Yìí àwa gangan la ní àṣírí jù, ṣùgbọ́n whereby tí ẹni tó ní nǹkan tí ò pọ́n nǹkan ẹ̀ lé, ó wá di àjèjì sí nǹkan yẹn.
Ṣé kìí ṣe torí ẹ̀ làwọn òyìnbó ṣe wá ń gba nǹkan wa lọ sí òkè òkun?
Bàbá, ibi tí mò ń lọ gan lẹ dé yẹn o. Ṣe rí ní orílẹ̀-èdè yìí nígbà kan rí, nígbà táwọn aláwọ̀ funfun mọ̀ pé àṣírí pọ̀ ní ọ̀dọ̀ wa àti pé ibi lọ́lọ́run ti bẹ̀rẹ̀ láti máa tẹ̀síwájú, àwọn àṣírí tọ́lọ́run dẹ̀ fi dá ewé àti egbò àbáwọn kankan, àṣírí ni. So fún ìdí èyí, ibi ni lílo ẹ̀ ló ti tó. Ẹ mọ nǹkan táwọn òyìnbó wá ṣe, wọ́n wá mọ gbogbo nǹkan tí à ń ṣe yìí, wọ́n mọ̀. Ńgbà tó mọ̀, wọ́n wá kó gbogbo ẹ̀, wọ́n kó lọ sọ́hùn, wọ́n wá lọ gbá research tó tún ju èyí tí àwa gan tẹ́pà kan mọ̀ tá a rí pé àwa la ní la kàn ń lò ní. Àwọn wá gbá research gan, wọ́n wá rí pé kí ni yìí gan tún ní orí ọ̀fẹ́ ju bí àwa gan ṣe tún gbé kalẹ̀ fún wọn. Òyìnbó wá ṣe research wọn to the extent pé wọ́n wá tún àwọn nǹkan yẹn ṣe lọ́nà tó yàtọ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí í ta fún wa. So wọ́n wá máa sọ fún wa ìtawà ṣe pé evil ni o, ẹ kúrò nídìí ẹ o, eléyìí ni original o. Meanwhile, nǹkan pè ní evil yìí, òun ni raw. Òun ni raw one. Raw yẹn, òun làwọn kó lọ tán lọ ṣe àwọn ètò oríṣiríṣi sí ihun táwọn ṣe sí òun gangan ni ká pè ní evil, nítorí kò ń ṣe raw one. But nítorí pé ọgbọ́n orí wọn, wọ́n ti rí lílo nǹkan yẹn bó ṣe ní agbára tó, wọ́n wá dá padà fún wa pé
Ohun tẹ́ ń gbìyànjú àti sọ ni pé wọ́n gba original lọ́wọ́ wa.
Wọ́n gba original.
Wọ́n wá ń gbé pàǹdà lé wa lọ́wọ́.
wọ́n gbé Pàǹdà yẹn tí ò bá ṣe pé Ayé ta wà yìí nísìnyí, ayé tí Ọlọ́run fẹ́ yí nǹkan padà ni.
láwọn òyìnbó.
Ẹ rí pé nǹkan yí padà báyìí báyìí báyìí. Ìyẹn lọ́lọ́run ṣe jẹ́ kí Facebook yìí wà, AI wà, káwọn nǹkan yẹn wà, nítorí pé Ọlọ́run fẹ́ fi yí àwọn nǹkan padà, ó fẹ́ open eyes ọ̀pọ̀lọpọ̀.
Fẹ́ ṣí wa lójú.
Bẹ́ẹ̀ ni, ẹ rí i pé ó kẹ́ ẹ jẹ́ kí n sọ̀tàn kan fún yín. Obìnrin kan ní àìsàn cancer.
Breast cancer.
Breast cancer. Ó ti wà nílùú òyìnbó fún àìmọye ọdún. So láti bẹ̀, wọ́n ń gbé lọ sí hospital lójoojúmọ́, ọ̀nà máa là, wọ́n máa gé, wọ́n máa là, wọ́n máa. Àwọn ilé wa ń pè pé máa bọ̀, gbogbo nǹkan tó ń ṣe ẹ́ yìí tó rọ́mọ dáadáa ní ẹ, ogún ẹ wà ń bí yìí, àgbo lásán la máa fún ẹ, kó tó mu àgbo méjì fún odidi ọ̀sẹ̀ 2, kí ni ìyá lọ? Ọmọbìnrin yẹn ò máa gbọ́. Ó ní ẹ Kristẹni lèmi, mi lè máa gbó. Kristẹni lèmi, mi lè máa gbó. Now, tí Jésù bá dúró, ṣé Jésù ò ní máa gbó? Ẹ sà, mo lè fẹnu sọ pé Jésù àti máa gbó dáadáa, because Jésù ó appreciate àwọn nǹkan tó yẹ pé ó jẹ́ real. And then àwọn àgbo yìí tẹ́yìn ń sọ fún yín pé Jésù ò pé kò dáa yìí, àwọn àgbo yìí làwọn òyìnbó lọ náà lọ fi kẹ́míkà sí, òun náà wọ́n á ń tà fún yín, tẹ́ máa wá ṣiṣẹ́, tẹ́ máa fowó yẹn lọ rà á lọ́wọ́ ní àìmọye owó gidi.
Ní oògùn lílò tá à ń lò sẹ́nu.
Lóògùn nílò tá à ń lò yìí. And then raw ẹ̀dẹ̀ lélẹ́yìí tẹ́ pé àwọn gan appreciate ẹ̀ pé raw yìí ṣiṣẹ́ ju àlòkù lọ now. Ṣùgbọ́n nítorí pé wọ́n ti brainwash ọ̀pọ̀lọpọ̀, àfìgbà tí ọmọbìnrin yìí tí ẹ̀mí fẹ́ bọ́ lára ẹ̀ now, náà bá gbé wá, ipá náà fi gbé wá sí Nàìjíríà pé kò ń ṣe ọmọ tẹ́mi gbọ́dọ̀ bọ́ lára ẹ̀. Ń gbòde Nàìjíríà, láàrin oṣù kan náà bá ewé tó ń sọ pé òun sá fún tó pé orúkọ Jésù nìkan, orúkọ Jésù nìkan, orúkọ Jésù nìkan. Àmọ́ èmi ò sọ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ ń pe orúkọ Jésù, ẹ̀ ń dín orúkọ Jésù kù, nítorí pé orúkọ Jésù gangan ó wà fún ewé àti egbò. Mú ewé àti egbò tó ti mọ̀ pé ó máa ṣiṣẹ́ fún ẹ, pé orúkọ Jésù sí, kó dẹ̀ lò ó.
Kò fi gbàgbọ́ tì í.
Kó lò ó bó Jésù, bórúkọ Jésù ṣe wà nìyẹn. Ó ní orúkọ yẹn la fún yín ipe ní orúkọ yìí gbogbo ekún kó wólẹ̀. Kò ń ṣe nǹkan tó dáná ní kó bàjẹ́, nǹkan tí ò dá tó ń ṣe yín ni pé kó wólẹ̀. Ntẹ́ bá máa, Bíbélì sọ pé ẹni tó bá mọ rere tí kì í ṣe, ó ní ẹ̀ṣẹ̀ ni. Ńgbà tó mọ̀ pé wéyìí máa gbà ẹ́ là, tó wá sọ pé òun gbàwẹ̀, ṣé kò ṣe pé nǹkan kan ń ṣẹlẹ̀ lórí ẹ̀? Tó o bá gba àwẹ̀, fi àwẹ̀ yẹn ti nǹkan tó ń ṣe yẹn lẹ́yìn, kó o wá lo nǹkan yẹn, kó o wá gbàwẹ̀ pé ní orúkọ Jésù, iṣẹ́ tí mo ṣe yìí, Olúwa jẹ́ kó nérè o. Ní tí orúkọ Jésù wà fún nìyẹn. Ṣé ńgbà tí Jésù fẹ́ jí òkú dìde, ṣé kò ní nǹkan míì tó ń ṣe? Ó máa ní sùúrù. Nígbà míì á tẹ iyẹ̀pẹ̀, á tẹ ẹrẹ̀fọ̀, á tutọ́ sí i, á ṣe gbogbo ẹ̀kọ́ tó lajú afọ́jú. Nígbà míì gbogbo àwọn nǹkan yẹn.
Àṣírí ni.
Àṣírí ni sà. Ṣùgbọ́n tó o bá ṣe lójú ẹnìkan sìn, wọ́n lè bẹ̀rẹ̀ sí sá lọ. Hello, wọ́n lè bẹ̀rẹ̀ sí sá lọ. Wọ́n lè ní kí ló ń ṣe yìí o, yé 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 yé, kí ló ń ṣe yìí o, nǹkan tó ń ṣe yìí àwọn ò mọ̀ o.
Ó ti ń ṣẹbọ.
Ó ti ń ṣẹbọ o. Wọ́n lè sọ pé ó ti ń ṣe nǹkan kan o. Yéé, Ọlọ́run sọ pé ká má sin ọlọ́run méjì lẹ́yìn òun o. Now, ẹ̀sìn tó ń sìn yẹn, kí.
Kí ló fi yẹ pé Ọlọ́run ló ń sìn bẹ́ẹ̀? Ìwọ rí Ọlọ́run rí ni? Àṣírí ni Ọlọ́run. Ṣé ìwọ rí Ọlọ́run rí ní ẹ̀sìn tó ń sìn yẹn? Now, a ṣe ní ṣe pé gbogbo ayé gbọ́dọ̀ rí lò, gbogbo èèyàn gbọ́dọ̀ rí lò. Tá a ṣe ní owó tó jẹ́ pé owó ìdákọ̀mu tán lè fi ra bàtà, tán lè fi ra slippers, téèyàn bá dẹ̀ fi ra, ayé ẹ̀ ti nítumọ̀. Ìwọ tán ti tilẹ̀kùn mọ́ ẹ tí wọ́n jẹ́ kó gun ẹ búyọ, ìwọ tó yẹ pé ìyàwó níyàwó ló ń fẹ́, ọkọ ọlọ́kọ ló ń fẹ́, ìwọ tó wà lókèrè tó ríwèé gbèlú, ìwọ tó ń jẹ́ pé contractor ni ẹ, ṣùgbọ́n ó ti gba tírí. Níjọ́ tó bá sọ pé 700,000 abọ́ sí, 200,000 abọ́ sí, níjọ́ tó bá sọ pé one point, àgàgà kan á lọ sọ pé 50 million, ìjọ yẹn ni ò ní bọ́, kò ní bọ́ sí fún ẹ, ẹlòmíì ló máa lọ gba owó yẹn. Ní ìsìn pẹ̀lú 777 yìí, wàá máa fi gba millions, wàá máa fi gba billions nínú iṣẹ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. 07036038757, nọ́mbà ayọ̀ ẹni tó bá pè é, ó ti kú oríire.